Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Torí ẹ̀ ló ṣe ń wọṣọ funfun, torí ẹ̀ ló ṣe ń lo mọ́tò funfun, nítorí ẹ̀ ló jẹ́ pé gbogbo nǹkan tó ń lò funfun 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 ni. Irọ́ lẹ̀ ń pa. Ẹ̀yin wòlíì Kérúbù and Séráfù, ẹ tún jowú ara yín títí títí, ẹ tún jowú ẹ̀ dé ibojì. Lẹ́yìn tèmi rò wípé ẹ̀yin gangan ló yẹ kẹ́ ẹ wà ní ipò láti máa ṣàlàyé fáwọn èèyàn wípé à ń wọṣọ funfun kò túmọ̀ sí wípé bóyá ẹnìyẹn ṣẹ́ṣó. Pàápàá jùlọ gẹ́gẹ́ bí ìmọ̀ ti tèmi pẹ̀lú ìrìnàjò tí mo rìn nílẹ̀ Yorùbá, kò sóṣó tó máa ń ṣẹ́ tó ń sọ fẹ́yàn pé kó máa lo aṣọ funfun. Kò sí oṣó rẹ̀ láyé. Ìwà ṣàlàyé ẹ̀ fún ẹlẹ́yọ kọ̀ọ̀kan lẹ́kùnrẹ́rẹ́ ọdún ọ̀nà tó máa ń gbà sọ fẹ́yàn pé kéèyàn wọ aṣọ funfun àbí gbogbo nǹkan tó bá ní kó jẹ́ aṣọ funfun. Àkọ́kọ́ ni wípé téèyàn bá ṣẹ́fá, tó bá jẹ́ onífá tó bá ṣẹ́fá, nígbà tó bá ṣẹ́ ifá yẹn tán, wọ́n lè sọ fún wípé látòní lọ gbogbo nǹkan tó máa máa lò, aṣọ ní o, mọ́tò ní o, kó jẹ́ àlà funfun gbòò. Ìkejì, tó bá jẹ́ ọlọ́ṣun ni, Ọ̀ṣun ọ̀ṣẹ̀gẹ́, ọlọ́ṣun tó ń bọ Ọ̀ṣun, ó ti di dandan kó jẹ́ pé gbogbo nǹkan tó bá ń lò aṣọ àlà funfun gbòò ní. Ẹ ṣe yẹn ní ìkejì. Ìkẹta rèé, téèyàn bá jọ ọmọ omi, tó jọmọ omi, tó jẹ́ pé ọmọ omi ni ẹ́, tó o bá fẹ́ kí nǹkan rẹ máa gbòòrò, kọ́rọ̀ rẹ máa rójú, gbogbo nǹkan tó o bá máa lò láyé àlà funfun gbòò ni. Ó di mẹ́ta àbí? Ẹlẹ́ìkẹrin rèé o, ohùn Ọlọ́run máa ń kọ sí ènìyàn wípé ká lo aṣọ tó bá lábàwọ́n kò bá kádàrá rẹ mu. Máa lo nǹkan tó bá ti já aṣọ àlà funfun gbòò ni ọ̀rọ̀ rẹ yóò bá bẹ̀rẹ̀ sí ní rójú. Ó di mẹ́rin. Ìkarùn rèé, tí èèyàn bá jẹ́ wòlíì Kérúbù àti Séráfù, tó o bá gba ìpè tó múnádóko, ìpè tó jẹ́ níhùn dáadáa, tẹ̀mí ọ̀run bá ẹ sọ̀rọ̀, tó di wípé o ti ní lẹ́bù dé wípé àwọn èèyàn ń gbóhùn ẹ lọ́nà jíjìn tí ìtúsílẹ̀ sì ń wá. Torí mo ti sọ fún ẹ pé ọ̀nà kan ṣoṣo tó lè mọ wòlíì tí Ọlọ́run pè, ó ní wòlíì tó rí rí, wòlíì tó pè rí, tó sì ń tẹ́tí gbóhùn rẹ̀ nínú àdúrà tí ayé rẹ̀ sì ń yí padà. Àwọn ọ̀nà tó lè gbà mọ wòlíì tí Ọlọ́run pè nù. Ó wá ṣeéṣe nínú májẹ̀mú òun àti Ọlọ́run kí Ọlọ́run wá sọ fún pé alágbájá, láti òní lọ, àlà funfun gbò ní gbogbo nǹkan tó o bá máa máa lò. Má jẹ́ kí ìtàn ẹ kò sí orísun ibi tí wọ́n ti ń ṣẹ́ṣọ́, tí wọ́n ti ń sọ fẹ́yàn pé ló máa wọ aṣọ funfun, kò sí. Tó o bá yí ẹ kó o bá lè mọ̀ pé mo rìnrìn àjò dáadáa, èmi ẹ ṣe blogger, gbogbo ìgbà ni mo máa ń sọ fún yín, má máa kà mí kún blogger. Jẹ́ kí n sọ ibi orísun tó gbowó ti bẹ̀rẹ̀ fún ẹ, kó o bá lè mọ̀ wípé àdúrà wa lọ, àrìn dáadáa nínú ayé dúra wa lọ. Ọ̀rọ̀ ògbówó tó ti bẹ̀rẹ̀, tó o bá lọ ká Black Books àbí o lọ sínú Seven Book of Moses, ó máa rí níbi tí Ọlọ́run ti ń kọ sí wọn pé ìwọ ò gbúdọ̀ pa ènìyàn láti kó ọrọ̀ jọ. Ṣùgbọ́n àwọn Kúbà, àwọn rèé, wọ́n máa pa ènìyàn, wọ́n wá ṣe kí wọ́n lọ sọ sétí odò. Tó bá sọ sétí odò nígbà tí ìyàn mú ní o, ìyàn mú wọn nílùú yẹn, kò sí nǹkan tí wọ́n lè jẹ, kò sówó, kò sí kankan, cowrie scarce. Tó bá ti wá pa ẹni yẹn, wọ́n lọ sọ sétí odò. Tó bá máa di 4, 5, 6 days later, wọ́n á padà lọ sí etí odò yẹn, cowries ti máa so mọ́ òkú tó so mọ́ etí odò yẹn, ó ti máa so mọ́ lára. Orísun ibi tí ògbówó tó fi fèèyàn ń ṣẹ́ṣó nìyẹn láyé tá a wà yìí. Ó ní láti rìn, máa ní ìmọ̀, máa wá ìmọ̀ sí i lójoojúmọ́. Má jẹ́ káwọn èèyàn máa tàn ẹ́ pé ó jẹ́ tó ní o, tó yẹ ló ṣe wọ funfun. Kò sí nínú oṣù ṣiṣẹ́, àfi tó bá jẹ́ pé ó jẹ́fá, bóyá ó ṣẹ́fá ni àbí ọmọ Ọ̀ṣun ni, àbójọ́mọ omi,